Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Káfí lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbógun ayé ọmọ bá gbé èèyàn mì. Àmàlẹ́ ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàzọ àti gòkè. Jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Táìfọ́fọ́ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀ ká dìde ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á. Ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí sọ́nà Àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọ́ ba. Ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn pé ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlọ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgà, ẹnìkan ń sunkún àìrówó ná. Ayé tó ọmọ ẹnìkan ń ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbin kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúkẹ́, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàtí àtàìtètè fura ní jẹ́ kógun àtìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkẹ́ ẹ̀wọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbáyé tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Bí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, okùn ayé ń bẹ ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lókun ayé tó dojúkọ? Tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hà lọ́dà bẹ́. Bọ́ọ̀ bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ọ padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Tó sọ fọ́run, tó sẹ́yà, gbéra sọmọ wàrà ro, àmúbọ̀ ọ̀ṣẹ́, bó sì ṣe tàjèrè ọjà, okun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbówó rá, gàdí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta ìsàn ìnàró, ẹgbẹ́ bí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀-èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wà. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó pé bọ́bá jẹ mọ́ tí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ bẹ̀rẹ̀ kó wá bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ já ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn orò ọmọ ẹgbẹ́ bímọkọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí ọkùnrin ńlá lágbègbè gidi ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn tí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa tìmírẹ̀nù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní jẹ́ àṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ń bẹ lópòpónà Onírèké. Òsì kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lẹ́kùnlé. Agboolé alùbàtà nígboro sẹ́yìn oru ẹ̀bẹ̀ dímọ̀kọ́. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èyí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ọ̀dù. Láti Kétu ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo.
53, nọ́mbà 53 Emily Street, òní mọ̀símọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán àjẹbí abínibíni tiwọn bá a bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, mọ́bí ìwòsàn rẹ̀ jọlá. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ sọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ kóòtù oòjíire káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ìjókòó. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Á dára fún wa. Ọ̀rọ̀ lérè ni mo mú wá o. Ẹ wo ewé yìí dáadáa. Ewé yìí ẹ wò ó dáadáa. À ń pè ó ní ewé àsùnwọ̀n. Àsùnwọ̀n yìí oríṣi méjì ni. Ìkan ń bẹ à ń pè ní àsùnwọ̀n òyìnbó. Ìkan sì ń bẹ à ń pè ní àsùn ẹ̀gbá. Eléyìí tá à ń wò yìí ni àsùnwọ̀n òyìnbó. Òun wọ́pọ̀ dáadáa. Ẹ wá gbọ́. Ó wúlò fún yín. Ó wúlò fún mi. Gbogbo wa ló wúlò fún. Ṣé ẹ rí ewé tẹ̀ ń rọra ń wò yìí? Dúkìá Ọlọ́run ni. Ìṣòro tálọ̀míì ti ná àìmọye mílíọ̀nù sí. Ewé yìí yóò sì gbà á kó lọ́wọ́ ẹ̀. Tọ́ máa dunnú. Lọ́ọ́ dá ewé yìí wò. Ẹja máa mú ní sísẹ̀ntẹ̀lé fún wa. Orúkọ mi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí fídíò yìí bá dọ́wọ́ rẹ̀, má dé mọ́lé o, àjẹ́ ọ̀kárí. Gbogbo wa tó bá dọ́dọ̀ rẹ̀ tó bá ti lò ó torí bẹ́ẹ̀, àdúrà ni ó ṣe fún mi. Bọ́ọ̀bù mi ní nǹkan wọ́n gbà á o. Bọ́ọ̀bù mi ní nǹkan wọ́n gbà á. Ìwọ ọkùnrin tí èé ṣe kébékébé dáadáa, tọ́pá rẹ̀ ògùn bí ọ̀pá Mósè dáadáa, máa lọ sẹ́yìn. Ìwọ obìnrin tó yóò tètè dúró sí lára, lọ sẹ́yìn. Ìwọ ọkùnrin tó o máa tètè kó ìfẹ́ ìṣàn púpọ̀ jù àbíwò obìnrin, ẹnu máa kan mí ni, inú máa kún ni, yàtọ̀ sí fibro gẹ́gẹ́ bí àṣà àwọn ará Kòtónú wọn ní fibro ìjú ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀lọ́ ní ìlànà ìjú, àmọ́ àwọn ìfẹ́ ṣàyókù ó kílíà rẹ̀. Èyíkéyìí jẹ̀díjẹ̀dí tí ìbá máa mú ọ lọ́ọ́ dán òdòdó yìí wò. Àtọ̀ sí èyí yòówù tí ìbá mọ lọ́ọ́ dán ewé yìí wò. Báwo la ti ṣe? Òdòdó yìí o, òdòdó eré rẹ̀ yìí. Ọlọ́run ọba máa wò wá ṣe láàánú o. Ẹ̀sìn lẹ́lòmíì gbé parí ní wàá náwó náwó mugun káàkiri. Ìhun tọ́lọ́run sì tó fún wa lọ́fẹ̀ẹ́, ọkàn ẹ̀já bá a ṣe ra ewédú tá a fi lo ẹ̀bà tá a fi lo sẹ̀mó, bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà jẹ́. Ẹnìkan ọ̀pẹ ọ̀pọ̀ fọ̀ ńbẹ̀ ọ̀sọ́fọ̀ lára ẹ̀. Ọlọ́run ọba tí ó ti fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sáré ewé kọ̀ọ̀kan tí ṣe wọn papọ̀. Lọ́ọ́ dán òdòdó yìí wò. Ẹ gbádùn mi. Lọ́ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ̀yin ará Kútọ́nù bí oríṣiríṣi èdè ní bẹ́ẹ̀ Kútọ́nù o. Wọ́n lè má mọ̀ tọ́ ọba sọ tọ́ ọba lọ́ọ̀dọ̀ ègún o. Lọ Abẹ́òkúta, lọ́ọ̀ tòkú. Lọ́jà àtòkú kò ní wọ́n ra àsùn òyìnbó gbígbẹ wọ́n tà fún ọ.
Lọ Ìbàdàn ní ọjà Ọ̀rànyàn wọ́n tà fún ọ. Lọ́jà Mọ̀lété níbodè wọ́n tà fún ọ nìbàdàn. Òdòdó yìí, ewé yìí ṣewé kan tó mú rárá. Rárá, wo òdòdó rẹ̀ dáadáa, ewé tó o ti máa rí ni. Sórí òdòdó yìí, ọ̀sà ayé ọgbẹ. Gbígbẹ rẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Sọ ti rí gbígbẹ rẹ̀? Ọya kò sẹ̀rọ. Ẹ̀rọ tí ń lọ́lùbọ́ lè bọ́ lọ. Tọ́ bá ṣiṣẹ́ ìtàn kòkòrò kòkòrò rárá, ọ̀gbádùn mi. Tọ́ bá lọ ewé ìtàn pákán, lọ pẹ̀lú kánbílálà. Kìí ṣe tẹ́tẹ́ tọ́ ọ̀bá rí kánbílálà sí o. Fi ìyèrè sí àti kànáfùrù kọ́ lọ gbogbo ẹ̀ kọ́ jẹ́ lọ́múlọ́mú. Kọ́dà tó bá wọ̀ ọ́ lè lọ pẹ̀lú ṣúgà àbí kí ló kù? Lọ pẹ̀lú ṣúgà. Báwo ni lílò rẹ̀? Àáfi lo ògì. Kódà tó bá tó rí àìdán onígun, àáfi kún. Bọ́ bá rí àrùn àwọ̀ká àbẹ́rùn alọmọ alamọ, àáfi kún lọ gbogbo ẹ̀ pọ̀. Tọ́ba tó á jẹ́ pé òdòdó yìí nìkan sá òun lọ ságbẹ́ ó ti tó. Àmọ́ kó tún lè sọmọ pé tá a bá ṣe wéédú tá a tún fẹ̀gúsí sí tá a kó ẹja bò ó, sọmọ pé yóò tún yàtọ̀ sí pé ewédú ọ̀bọ̀rọ̀ lásán tá a fi nǹkan kan sí. Torí pé oríṣiríṣi ọ̀nà làwọn ọ̀jọ̀gbọ́n mọ ìwúlò ewé yìí. Kódà àwọn míì wọ́n á máa lọ pẹ̀lú ẹja gbígbẹ ọ̀gbọ́rú ẹ̀rí. Wọ́n á tún máa lọ pẹ̀lú ẹja aborí gbígbẹ, ọ̀tọ̀ nìyí ni. Ṣùgbọ́n tó o bá lọ ewé yìí gbígbẹ lásán, o lọ pẹ̀lú ìyèrè, pẹ̀lú kànáfùrù, pẹ̀lú kánbílálà díẹ̀, ó fi àìdán onígun sí ìyọ́ bá wọ̀ ọ́, ó sì fi ẹ̀rùn alámọ́ tàbí ẹ̀rùn àwọ̀ká ó fi sí. Tó o bá rí gbogbo àwọn eléyìí, àní ewé yìí nìkan, tó bá jẹ́ pòun nìkan lórí, lọ́ọ́ kókúná, máa fi mú ẹ̀kọ́ gbígbóná, ó fún Ọlọ́run ọba lábọ̀ pé Ọlọ́run àṣọ dárú nǹkan báyìí yóò kó ìdọ̀tí àìmọye jáde lára rẹ̀. Tára yóò da ṣákáṣáká, gbogbo ara rẹ̀ tó tóbi dòmùdòmù tí gbogbo ẹ̀ ó firi, tí wọ́n gan tápá ẹ̀yìn rẹ̀ tí ó nà. Má náwó mugun kì í mọ́. Lò ó, àá ṣe é sílé. Tó bá ṣe é sílé, àá dà sínú ọ̀sẹ̀ wẹ́wẹ́, ọ wà nílẹ̀ kọ́ máa toró. Tó bá ti bu bíi síbí mẹ́ta sínú kọ́ọ̀bù, ó gbòógì gbígbóná sí, ọwọ́ àlù láàárọ̀ kùtùkùtù. Kọ́ wá lù kọ́ wá mú ògìlè lórí bákan, fi bí wákàtí 3 alẹ́ kó tó jẹun lé. Wọ́n gan rí i pé àwọn nǹkan tí ó jáde lára rẹ̀, wọ́n gan dúpẹ́ fọlọ́run. Sọmọdé lò ó, tó bá fẹ́ fún ọmọdé lò ń bẹ̀, ìwọ̀nba péréte ni ó rọra fún ọmọ, ìwọ̀nba péréte. Síbi tí wọ́n máa rí fún àwọn ọmọ òòjọ́ lò, ọ̀dà méjì. Ìwọ̀nba tó rọra fi sógì yìí, ó rọra gbọ́n sógì, àwọn ọmọ lè lò ó lọ, kò sí nǹkan kan tí ó ṣe wọ́n. Wọ́n ya jẹ̀dí, wọ́n yà dànù, ara wọn ó firi dáadáa. Ó wúlò fún obìnrin tí nǹkan oṣù rẹ̀ ń dúdú. Ó wúlò fún nǹkan tí nǹkan oṣù obìnrin tí ń yọ̀ tàbí èyí tí ń lami. Tó bá jẹ́ pé nǹkan oṣù rẹ̀ kì í wá dáadáa ni, tó bá ti ṣiṣẹ́ yìí pé tán, dà á sínú àdí ṣoṣo. Tó bá ti tó àsìkò nǹkan oṣù rẹ̀, máa fi mu ògì gbígbóná, ó dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò yọ ọba yín lára mu o. Tó bá ti ń lò ó, àdúrà ẹnu yín ni mo fẹ́, mo sì mọ̀ pé yọ máa kàn mí lára. Pọ́ọ̀sì bomi ní nǹkan wọ́n gbà á. Ìyẹn dúró bẹ́ẹ̀ sọkóde ní. Ewé rẹ̀ àgbo lásán tó fi yọ̀ sí. Jẹ̀dí ni. Báyọ̀ olóòdì olóde ọ̀kẹ́rẹ́ wọn jẹ́, olóòdì olóde ọkọ bisikíìtì wọn jẹ́. Inú rẹ̀ wá ń kùn, gbo ewé yìí ó fi yọ̀ sí ogbó. Ọmọ kékeré lò, àgbàlagbà lò. Ọ yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́, ọ̀pá ẹ̀yìn rẹ̀ ọ̀nà. Ṣùgbọ́n àṣepé rẹ̀ jù, òdòdó yìí, òun ló dáa jù.
Gbogbo yìí tẹ́ bá lò yọ jẹ fún yín o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àyè bá mọ̀ ẹ bá fẹ́ ìtọ́jú ara. Kódà iṣẹ́ tẹ̀ ń wò yìí o, tí a bá ti ń ṣàfẹ́kù àti rọ́mọbí látọjọ́ tó ti pẹ́ o, tó bá lò ó, Ọlọ́run á gbàdúrà rẹ̀. Àwọn bàbá tó ní wá, àwọn ni wọ́n kọ́ alẹ́ kọ́, a sì gbọ́dọ̀ dé mọ́lé, ayọ̀ǹda ẹ̀ ní. Àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀, wọ́n mọ̀ ń pa òdòdó yìí púpọ̀, ṣùgbọ́n àgbúlẹ̀ fún yín. Ẹlòmíì ọmọ nǹkan, kọ́dà ẹlòmíì ń padà gé e dànù ni. Ó wúlò, ó wúlò, ẹsẹ̀ sílé, ẹsẹ̀ sílé, yìí sáré káàkiri mọ́. Wọ́n fi gba mílíọ̀nù dànù lọ́wọ́ ẹlòmíì, kò kojú nǹkan kékeré báyìí lọ. Ohun tó sì lò ní tọ́lọ́run fi búyà bùkátà rẹ̀. Ọ yàgbẹ́dà, ọ yàdọ̀tí inú dànù, nǹkan oṣù rẹ̀ wà dáadáa. Èyí tíyàwó rẹ̀ fọwọ́ kàn tó máa jájú mọ́, ṣùgbọ́n òní lè sọ fún pé, òní sọ fún pé igi gẹdú rẹ̀ ni ògbẹ́nu sókè. Òní lè sọ fún ẹ, òní lè sọ, òní lè sọ. Ìwọ bá máa sáfàgbọ́ tó korò, eléyìí ò korò o. Kọ́dà ò lè fi sígbà fún omi ràn án lọ́wọ́ ni. Wọ́n gán mọ̀ pé àlàáfíà tu ọ lára, yọ bá wa lára mu. Wọ́n tó tún wá fẹ́ ìtọ́jú àrùn lónìí rànran, ẹ kàn sí wa. Ẹ sanwó aṣọ ìtọ́jẹ fún yín, aṣọ ìtọ́jẹ fún yín. Tàbí irun tá a kàkàlà yìí, ẹ bá ní ká bá yín ṣe, á bá yín ṣe, tẹ́ ẹ sì dúpẹ́. Tó ti yẹ yín dáadáa báyìí nísìn. Àbí wọ́n tó fẹ́ mójútó lórí ọ̀rọ̀ àkọsẹ̀jáyé rẹ̀ àbí lórí iṣẹ́ rẹ̀, nǹkan kan lóríṣiríṣi, ẹ kàn sí wa. Àdúrà yẹn ó gbà wọ́n. Á dára fún wa, kò ní dà lẹ̀ mọ́ wa lọ́wọ́, agbára Èdùmàrè. Ire o, ire o. Nọ́mbà wo lẹ lè fi bá wa sọ̀rọ̀ tàbí tẹ́ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +234 80 3298 3298, +234 80 3298 3298. Ẹ̀jẹ̀ tó wọn alẹ́ kan sí +234 81 33 155 111. Ẹ̀jẹ̀ fún nọ́mbà àkútọ́nu +229 67 53 89 15. Ẹ̀jẹ̀ tó wí +229 67 53 89 15. Ẹgbàá kan sí +229 52 988 116, +229 52 988 116. Yá yẹ gbogbo wa, kò ní yẹ ẹ lẹ̀ fún wa o. Ire o, ire o.
Láti ń bẹ nínú tewétegbò kèrè nítọ́, Olúwa ló fi wọ́n kẹ́ wa, oúnjẹ bíi idán títí wọnú egungun.
Ire kàbìtì.
Àtẹ̀só àtẹ̀pọ̀ ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlélẹ́rẹ́wọ́ onírúurú àwọn àìsàn tó forí mú kù sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa. Tewétegbò ní dá wọn lẹ́kun, táìsàn kankan ò sì ní gbérí mọ́. Irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ, egbòogi ìbílẹ̀ wa rèé. Látayébáyé ló ti wà bẹ́ẹ̀. Gbà yí kọ́ dán wò. Tewétegbò ìbílẹ̀ wa là ń wí. Tewétegbò ní ọ̀tàrí alákọ̀rí jáde nínú ara. Lára rẹ̀ á bá kún fókun àtọ̀pọ̀ àlàáfíà. Ọ̀rẹ́ wa, má jẹ́ ń gbọ́ pọ̀ mọ̀ wúlò rẹ̀. Ògùn ìbílẹ̀ wa ni mò ń wí. Ó kápá gbogbo òjòjò inú ara. Tewétegbò dé ìwòsàn tó dájú. Olùṣègùn Àjàṣẹ́gun fún gbogbo àìsàn ara fẹ̀.